BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ tí ń láǹfààní láti máa wò wá, ní gbogbo ibi tọ́wọ́jà ìkànnì yìí fẹ́ dé, gbogbo ibi tí afẹ́fẹ́ tó fẹ́ dé tẹ́ tí ń wò wá káàkiri nínú ilé ni, lórí ìjókòó lẹ́yìn wà ní ẹnu iṣẹ́ lẹ́wà ní orí ìrìn lẹ́wà ní gbogbo ibikíbi tẹ́yìn bá ti láǹfààní láti máa wò wá ní dédé àkókò yìí. Mo kì í pé ẹ kú dédé àsìkò tó bá àsìkò yìí mú bẹ̀ ọ́n. Ẹ mọ̀ pé èmi á máa ní gbogbo ibikíbi náà tí ń wò wá níkànnì wá yìí, ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, kódà káàkiri àgbáńláyé. Ìdí rèé tí mo kúkú fi wò ó wípé bó bá jà wá tá a jọ wà lórílẹ̀‐èdè wáhàyín lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ̀tí láǹfààní láti mọ̀ wá. Àjíire bí ọdẹ ọdún bí ẹ ti mọ̀ pé mi a máa ní báwa bá ti jíire, àbùṣebùṣe náà nu. Àwa ò pé kẹ́lòmíì ò mọ̀ jíire o, àwa ò sì pé kẹ́ntì bẹ́ẹ̀ wá dúlé wó mọ̀ jíire, àmọ́ bẹ́ẹ̀ mi bá jíire, bẹ́ẹ̀ yín bá jíire, ẹ̀yìn báwọn olólùfẹ́ wa náà bá jíire, àbí bẹ́ẹ̀ kọ́, a jẹ́ pé àbùṣe ti bùṣe náà nu. Bó wá jẹ́ bí ọwọ́ ọ̀sán lẹwà, ẹ káàsán. Bójọ́wọ́ ọ̀rọ̀ lẹ́lẹ̀ yìí tí ń wò wá, ẹ kúrọ̀lẹ́. Bójọ́wọ́ àjìn ni, ẹ kú àjìn o. Bó jẹ́ ìyá, bó jẹ́ ìyálẹ̀ta ni, ẹ kú ìyálẹ̀ta. Bó sì jẹ́ alẹ́ bòrú ni, aṣáàkú gbogbo, ẹ kú dédé àsìkò tó bá ti bá àsìkò ìmú kó ń kálukú mọ yọ tiẹ̀ tí ẹ ti mú tiyín, àwa náà ti mú tiwa ń bì yìí. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀. Mo mọ̀ pé òun náà ló jẹ́ lọ́ọ̀dẹ̀ mi àti yín. Ẹ mọ̀ pé àwọn òkùnkùn ní báwọn róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ, a ò ní rí wàhálà láabi, kò kúkú ní kángun sọ̀ọ̀dẹ̀ yín, kò ní kángun sọ̀ọ̀dẹ̀ tèmi náà. Ẹ wò, ayọ̀ àtàláfíà tá a bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ òun náà láàmú tá a fi parí ọdún yìí lágbára Ọlọ́run. Wọn ò ní fi ẹ̀jẹ̀ wa, wọn ò ní fi ká di ọdún yìí lẹ̀ lágbára Elédùà ọba. Ẹ wò, ẹ ṣàṣàmì kẹ gbé tó àmì mi tó ló dàbí ẹni bó ṣe mí bí àdúrà lénìí. Òní mà tún ní ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ọdún 2021. Ah, December ti ń lọ díẹ̀, ó ti ń kẹ́rù lọ. Nígbà tó wàá fi di bí ọ̀sẹ̀ 3 sákòókò yìí báyìí, á dàbí ẹni wípé inú ọdún tuntun láti jọ máa ṣe nínú oṣù tuntun. Èmi wá mọ̀ pé ọdún tuntun ọ̀hún yóò bá yín láyé, yóò bá èmi láyé, yóò bá gbogbo wa pátápátá níkànnì BGI TV láyé láàyè rere. Ojúmọ́ Aláyọ̀ lètò tó ń dé sétí ìgbọ́ yín, lètò tẹ̀sí rí wò lákòókò yìí níkànnì BGI TV. Ẹ má wàá gbàgbé bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, ẹ̀yin ń wò wá, ẹ ò tí ì subscribe, ẹ bá má jẹ́ káǹfààní yòókù yìí, ẹ yá subscribe lórí kíákíá sí orí lóríjòkó YouTube wa náà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tẹ́ ẹ bá ti subscribe, lẹ́gbẹ̀ẹ́ kejì ẹ ra gòrán ní létí, ẹ mọ̀ jẹ́ ó pẹ́ rárá, ẹ mọ̀ waste time, ẹ tẹ gòrán ní létí ọ̀hún. Eléyìí ló jẹ́ pé báwọn ètò wa bá ti ń kalẹ̀ báyìí, kíákíá lẹ́yìn náà ti máa rí, kódà kò ní waste ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ wa kiri. Agbo wa fúnra rẹ̀ ni pé ní BGI TV ètò wọn kan báyìí ó tún ti kalẹ̀. Ẹ dẹ̀ máa gbìyànjú kẹ́ ẹ máa like ẹ, ẹ máa rọ́wọ́ yẹn tó ṣe báyìí, ẹ tẹ̀ ẹ́, á dàbí ẹni wípé ẹ fẹ́ràn wa, àwa náà dẹ̀ fẹ́ràn iṣẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà lẹ tún lè bá wa dọ̀rẹ́ lójú òpó ti Facebook wa àti ń gbà wọ́n ṣẹ́ wa òun náà débẹ̀ láti bí ó ti tó bí ìgbà díẹ̀ báyìí. Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀ o, ẹ̀já jọ̀dọ̀rẹ́. Bákan náà lójú òpó ti Instagram, a ò gbẹ́yìn, gbàgede ìmọ̀_22. Ẹ̀yin tí Instagram, àwa ń bẹ̀ náà o, ẹ̀yẹ mọ́kòyà rárá. Ṣe tẹ̀ tó wá mọ̀ pé ẹ lọ́pọ̀lọpọ̀ àǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lówó tí ò sẹ́ni léegun ẹ̀yìn ní. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, ẹ pàánù lórí bẹ́ẹ̀. Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, gbogbo ìlànà, gbogbo ìgbésẹ̀ tẹ́ ò gbé ni wọ́n jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Ẹ ti mọ̀ pé màmá ní ọ̀tẹ̀ níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́ẹ̀ gún bá dé gbangba fọ̀hún bí eégún, bò ṣá bá dé gbangba fọ̀hún bí òòṣà. Ẹyẹ méjì kì í jàṣà, ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi gangan lèmi o, ẹ mórí yẹn. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tí mò ń jẹ́. Ètò Ojúmọ́ Láyọ̀, abala méjìlá di ẹrù tọ̀hún sí. Abala àkọ́kọ́, ibẹ̀ láti máa fún yín láwọn ìròyìn tó bọ̀ ọ̀ta káàkiri àwọn inú ìwé ìròyìn wa lóòrọ̀ ìní. Bójójú òpó náà ni lójú òpó àwọn ìròyìn ẹ̀rí ń bẹ̀, bó sì jẹ́ inú ìwé ìròyìn náà ni ẹ̀rí ń bẹ̀. Ẹ wá mọ̀ pé nígbà bá ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, èmi á fún yín láwọn kókó eléyìí tó wà láwọn inú ìwé ìròyìn wa tí màá kàròyìn sétí ìgbọ́ yín. Lẹ́yìn kókó yẹn, á lọ sókè lọ́hùn, á ṣẹ̀mí mu díẹ̀ ká tó wá ṣẹ̀ wá padà gan lónìí rẹ́gẹ́dẹ́ fìyìn tí màá wá máa já gbogbo àwọn ìròyìn yẹn, màá máa já kalẹ̀ báyìí bí àpò ẹ̀wà ni màá máa já, màá máa já, màá wá máa gbé sétí ìgbọ́ yín kẹ́yìn náà máa gbọ́. Bàbá tí wàá kà àwọn ìròyìn ọ̀hún tán, á wà bọ́ sábà ẹlẹ́ẹ̀kejì. Ibẹ̀ náà láti mú ọ̀kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti kà ṣáájú. Ẹ̀ á wà kọ́ á wò pé kákọ̀ọ́ra tú pòkè nígbà tí èèyàn bá tú ẹmọṣu tó bá tú iṣu tuntun, á kọ̀ọ̀ra tú díẹ̀ báyìí. Bó ṣe pé ká tú sí désàlẹ̀ kòkó náà ní dédé ara mi ló ṣe. Á kọ̀ọ̀ra jọ sọ̀rọ̀ lórí ẹ̀ nípa tí ń lọ ìta rírè bó ti rí bó ètí yẹ kó rí bẹ́ẹ̀ náà láwùjọ sọ. Ẹ ti mọ̀ àbí? Ẹ̀yin fọkàn yín balẹ̀. Ó dáa, nítorí àkókò wa, ẹ jẹ́ káàánú Olúwàpọ̀ fún yín láwọn kókó tó wà láwọn ojú òpó ìròyìn wa fún tàárọ̀ òní. Kókó àkọ́kọ́ tí màá kọ́kọ́ mẹ́nubà, ojú òpó Daily Post, ibẹ̀ náà ni mo ti rí níbi tó ti di wípé èèyàn mẹ́ta òun ló jáde láyé níbi ìkọlù àwọn darandaran àtàwọn àgbẹ̀ tó wáyé ní ìlú Adamawa. Ìpínlẹ̀ Adamawa ló ti ṣẹlẹ̀. Bó wá lọ́rọ̀ òun ti jẹ́, gbogbo ẹ̀ náà lágbèsè ti gbọ́ yín. Èmi mọ̀ fáwọn àgbẹ̀ àtàwọn darandaran sì tún fa wàhálà báyìí, àmọ́ bó bá ti jẹ́, gbogbo ẹ̀ náà láwọn wá sétí gbọ́ yín. Arákùnrin kan ni wọ́n mọ̀ ti kéde o wípé wọ́n ń wá nígbà tó di wípé ìgbéyàwó rẹ̀ kù ọjọ́ 22 ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kọ́lọ́ mọ́mọ́ járí wàhálà o. Ìgbéyàwó kù 22 days, ọmọ ti declare rẹ̀ wanted àbí missing báyìí o. Ọlọ́run bùkún fún wọn rí lágbọ́lọ́. Bó ti jẹ́, gbogbo ẹ̀ náà lákàsí tí gbọ́ yín. Gbogbo wàhálà àti ìdojúkọ tí ń bórílẹ̀-èdè Nàìjíríà báyìí, àwọn aṣáájú wa tí wọ́n lóòótọ́ ọnú, àwọn aṣáájú wa tí wọ́n tún wá lóòótọ́, àwọn náà ni wọ́n ń bẹ lẹ́yìn. Ṣe rí Ọ̀ṣínbàjò failure ní ìjákulẹ̀ ọ̀run ni. Ta ló sọ̀rọ̀ yìí? Pàìtàn Gíwá ló fọ̀rọ̀ yìí léde. Bọ́rọ̀ ọ̀hún ti jẹ́, gbogbo ẹ̀ náà ni màá kà sétí gbọ́ yín. Mo rí eléyìí náà mú lójú òpó Daily Post níbi tí ọkọ̀ akẹ́rù kan mọ̀ ti kọlu àwọn ọmọ tí wọ́n ń tẹ̀ lọ́kọ̀ tó ń pè ní motorboy. Ọkọlù níbo ló ti ṣẹlẹ̀? Ní ìpínlẹ̀ Ògùn wáhàyí, ibẹ̀ lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Bó wá ní gbogbo ẹ̀ ṣe jẹ́, gbogbo ẹ̀ náà lámùwá sétí gbọ́ yín. Bàbá ìyàwó àtàwọn méjì kan ni wọ́n mọ̀ gbẹ́mìí mì ó nínú ìjàmbá ọkọ̀. Kódà ìyá ìyàwó gan bẹ́ẹ̀ ń lè wòsàn. Ọlọ́mọmọ̀járí wàhálà ní oṣù kejìlá o. Bí gbogbo ẹ̀ ṣe jẹ́, màá kà á sétí gbọ́ yín láìpẹ́. Ojú òpó Daily Post, ibẹ̀ náà ni mo ti mú eléyìí níbi tí aláṣẹ Buhari ti ní ẹ ń ṣe rí o, èmi ò pàṣẹ wípé kí wọ́n yọ ẹni tó jẹ́ adarí àjọ amúnáwá ti ìlú Àbújá, ìyẹn AEDC. Èmi ò ní pé kí wọ́n yọ níṣẹ́ òpó wà lọ̀rọ̀ ṣe jẹ́, ta ló wá ní kí wọ́n yọ? Gbogbo ẹ̀ náà lẹ́ ò gbọ́ láìpẹ́ yìí. Mo rí eléyìí náà mú lójú òpó Daily Post níbi tí àwọn Ohanaeze Ndigbo ti ní ṣẹ́rí ẹkùn gúúsù ìlà oòrùn, àwa ò ní kúnlẹ̀ torí pa fẹ́ díje du ipò ààrẹ láíláí, fàbàdà kò ní ṣẹlẹ̀. Bó o ló ti jẹ́, ẹ wò, èmi ò mú wá sétí ìgbọ́ yín. Ẹ̀yìn Uzodinma mọ̀ sọ̀rọ̀ èyí tó sọ yìí, ó dàbí ẹni wípé ó dùn àbí ẹ̀mí ọ̀kà bóyá ó dùn bí ò dùn, ẹ̀yẹ mọ́ ṣèyọnu. Ṣé ẹ rí o, ètò ìdìbò ọdún 2023, ó dá mi lójú pé APC ní ògbégbó rókè nítorí pé Buhari is doing well. Bó ti sọnù ẹ mọ̀ hàn yín, Buhari ṣe dáadáa, bó ti wí bẹ́ẹ̀ náà nù. Àwọn ẹgbẹ́ kan ní ẹkùn àríwá ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ wọn, àwa tako wípé wọ́n fẹ́ fi kún owó epo bẹtiró. Bọ́ bá sì jẹ́ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ pé a bẹ̀rẹ̀ tá a ṣe ìwọ́de àbí tá a sì tún yanṣẹ́lódì. Bí gbogbo ọ̀rọ̀ òun ṣe jẹ́, ẹ ó gbọ́ láìpẹ́ yìí. Ọ̀rọ̀ eléyìí mọ̀ tó wá ayé oníbi tó ti di wípé ìkànnì lómi inú wà Níbi tó ti jẹ́ wípé ẹnìkan tó ti gba àjẹsára àìsàn COVID-19, wọ́n mọ̀ tún ló tún wá tún ní àìsàn ọ̀hún lára o lẹ́yìn ìgbà tó gba àjẹsára. Kódà àkókò ibi tí wọ́n ti lọ ṣayẹyẹ kan, ibẹ̀ ni wọ́n ti kẹ́fín pó ní àìsàn kòrónà ọ̀hún. Bọ́rọ̀ ọ̀hún ṣe wá jẹ́, ẹ ó gbọ́ láìpẹ́ yìí, kọ́lọ́hún ó ṣàánú wa. Àwọn ìpínlẹ̀ ni wọ́n ti ń kùn nígbà tó ti di wípé ìjọba àpapọ̀ pín owó tó tó bílíọ̀nù 36 tó jẹ́ owó àjẹmọ́nú ti COVID-19 ní bó ti pín báyìí. Bẹ́ẹ̀ náà ló tó wá di wípé àìsàn Omicron ó mọ̀ ti dé àwọn orílẹ̀-èdè 67, 57 countries ni àìsàn ọ̀hún ti dé báyìí. Ẹ̀yà àwọn kókó eléyìí náà látún mú wá, àwọn ìròyìn míì náà pọ̀ tá a tún mú wá sétí ìgbọ́ yín. Ẹ wá mọ tó ṣẹlẹ̀, ẹ̀yà ṣàrọ̀ra wà ń bẹ̀ ò kẹ́ ẹ fìkàlẹ̀ sí níbi tẹ́ ẹ wà. Ẹ jẹ́ kó ra lọ sókè lọ́hùn-ún ká mú nǹkan ká fi rẹ̀ ń gbẹ díẹ̀. Bá a bá lọ, bá a bá padà, àwọn ìròyìn ọ̀hún àwọn mọ̀jà sétí ìgbọ́ yín. Ẹ kú kalẹ̀, ojúmọ́ aláyọ̀ náà ni.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà láti ibi tá a ti lọ sókè lọ́hùn tá a ti la kọ̀ fẹ́ ra mú nǹkan díẹ̀ káfí rẹ̀ ń pẹ́ náà. Ó dá nítorí àkókò wa kọ́mọ́dàbí pákọ̀ bọ́rọ̀ òun lọ́wọ́ ná. Ẹ jẹ́ kí n máa ka mọ́ ròyìn ọ̀hún sétí ìgbọ́ yín níbi tó ti di wípé èèyàn mẹ́ta ló mọ̀ ti jáde láyé, kódà wọ́n ṣekú pa wọ́n táwọn méjì míì sì farapa lẹ́yìn ìkọlù tó wáyé láàárín àwọn darandaran àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Ìkọlù yìí náà ló wáyé ní ìjọba ìbílẹ̀ Tango, níbi tó ti di wípé àwọn àgbẹ̀ méjì ni wọ́n dáhùn ìpè wípé ẹ̀yìn oko wọn yìí ó mà dàbí ẹni wípé àwọn màálù kan wà ń bẹ̀ tí wọ́n sì ń jẹ oko àwọn àgbẹ̀ yìí. Nígbà tí wọ́n débẹ̀ ló bá di wípé àwọn tí wọ́n wá ń da màálù wọ́n mọ̀ ṣekú pa àwọn àgbẹ̀ tí wọ́n ní oko. Nígbà tí wọ́n kóró ọ̀hún jọ láṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun léyìí tí wọ́n sì ní kọlù ọ̀hún ló ṣẹlẹ̀ láti nǹkan bíi ọjọ́ Ajé ní abúlé Kasuwanladi ní Tongo. Àwọn àgbẹ̀ méjì ni wọ́n ní wọ́n gbẹ̀mí mì, débi tó jẹ́ pé darandaran kan náà gbẹ̀ òun náà bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, pẹ̀lú bó ti wá jẹ́ wípé èèyàn méjì náà farapa lákòókò ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ẹni tọ́rọ̀ náà ṣojú ló wá ní àwọn darandaran yìí ni wọ́n da àwọn ẹran wọn àtàwọn màálù wọn lọ sí inú oko àwọn àgbẹ̀ tí wọ́n jáde láyé ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Nígbà tí wọ́n sọ fún àwọn àgbẹ̀ yìí pé àwọn darandaran, àwọn màálù kan mọ̀ tí ń ba oyin jẹ́, àbí ọlọ́dún ìṣẹ́yìn lájú rẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kọ̀ wọ́, ni wọ́n bá sáré lọ sínú oko wọn. Nígbà tí wọ́n débẹ̀, ọ̀rọ̀ yìí náà ló wá fa iṣu ata yanyan, yam pepper scatter scatter, léyìí tó wá di wípé àwọn ò ní gbà, àwọn ò faramọ́ bó o lẹ́tì wá daran wọnú oko àwọn. Ọ̀rọ̀ yìí náà ló wá fa èdè àìyedè àti ọlùǹkọlù, léyìí tó wá di wípé àwọn darandaran yìí wọ́n lu àwọn àgbẹ̀ yìí, wọ́n lù wọ́n títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu wọn. Nígbà tí wọ́n tẹ̀ sọ̀rọ̀, wọn ni àwọn àgbẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n pa wọ́n, ẹyọ kan ṣoṣo tó jẹ́ tó ṣẹ́kù yìí gan, àwọn àgbẹ̀ yòókù ni wọ́n gbìyànjú láti gbàálẹ̀ kó tó wá di wípé àwọn náà wá pa ọ̀kan lára àwọn darandaran. Ọ̀rọ̀ yìí ó dé ti alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa, DSP Suleiman Nguroje, tó sì fìdí ìṣẹ̀lẹ̀ burúkú, ìṣẹ̀lẹ̀ agbẹ̀mí ẹni yìí, ó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló ṣẹlẹ̀. Àmọ́ o, àwọn tí wàá rọ́wọ́ tó àwọn afurasí mẹ́ta àti wípé ọ̀rọ̀ ọ̀hún gbìyànjú láti fi gbogbo nǹkan sí abẹ́ àkóso wọn. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní sẹ́rí ìkọlù tó ṣẹlẹ̀ yìí ó jẹ́ nǹkan tó jẹ́ bí kàyéfì fún àwọn ará ìlú Adamawa, léyìí tí wọn ò tiẹ̀ tí ì gbọ́ nípa ìkọlù àwọn àgbẹ̀ àtàwọn darandaran. Àmọ́ nígbà táwọn aráàlú ọ̀hún gan tí wọ́n sọ̀rọ̀ ìtọ́sọ́nbì yìí, ó ṣe mí kàyéfì, kódà ó pa mí lẹ́rìn ẹni pé mo rẹ́rìn-ín.
Ẹ mọ̀ jẹ́ wá sétí ìgbọ̀yìn, ẹ̀yin ẹ̀ láǹfààní láti lọ gbá balance ìròyìn ọ̀hún lójú òpó Daily Post. Ibẹ̀ náà ni mo ti rí níbi tó ti di wípé èèyàn mẹ́ta òun ló gbẹ̀mí mì bí ìkọlù ṣe wáyé láàrin àwọn àgbẹ̀ àtàwọn darandaran darandaran ní ìpínlẹ̀ Àdámáwá. Ẹ̀rí pé ní agbára kọ́lọ́hún, èmi rò pa ti sinmi ìkọlù àwọn àgbẹ̀ àtàwọn darandaran ní kí n tó tún wá rí ìròyìn eléyìí, mo dẹ̀ wò pé kí n wá sétí ìgbọ́yìn, kọ́lọ́hún ó ṣàánú wa. Arákùnrin kan tó jẹ́ ẹni 30 ọdún, 30 years, Saheed Baruwa, ni wọ́n ti kéde báyìí wípé wọ́n ń wá. Àwọn ẹbí ẹ̀ náà ni wọ́n kéde bẹ́ẹ̀. Baruwa tó jẹ́ àtún àwọn ọ̀pá arinṣẹ́ inú ilé ìta mọ̀ sí plumber, eléyìí ni wọ́n ní ó kúrò nínú ilé ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tó jẹ́ ọjọ́ 7 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Wọ́n ló lọ ṣiṣẹ́ lágbègbè Gbẹ̀jà ní ìlú Òṣogbo. Àtìgbà náà ni ò sì tí ì padà títí di ìgbà yìí. Nígbà tó sì wá di wípé ìgbéyàwó Bárúwà ó mọ̀ ti kù bíi ọjọ́ bíi 12 báyìí o. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ àbúrò rẹ̀ Dèjábẹ̀ ṣe fi léde, wọ́n ní gbogbo àwọn mọ̀lẹ́bí ni wọ́n ti ń gbìyànjú láti wá, àmọ́ tí wọn ò tí ì rí títí di àkókò yìí. Ìgbéyàwó rẹ̀ sì rèé, inú oṣù kejìlá tá a wà yìí ní kódà ó ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Bákan náà wà ní àwọn mọ̀lẹ́bí yìí, wọ́n tiẹ̀ tí wá gbìyànjú láti rí i pé wọ́n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ síta pé bẹ́ẹ̀ bá bá wọn rí o, ẹ dákun tó lọ, ẹ bá wọn pé wọ́n ti lọ iléeṣẹ́ ọlọ́pàá káàkiri, àwọn iléeṣẹ́ rédíò, àmọ́ títí di àkókò yìí, bí Bárúwà ṣe wá rìn, wọ́n ní wọn ò tí ì mọ̀. Kọ́lọ́hún ó ṣàánú wa, ká mọ̀ fọjọ́ ọlọ́jọ́ lọ, ká mọ̀ dàwátì, ká mọ̀ dẹni tí wọ́n ń wá. Abẹ́ẹ̀rí báyìí ń gbòdì pé èèyàn fẹ́ ṣègbéyàwó, ó sì ti wá dàwátì. Ọlọ́run ló mọ ipò tí àti mọ̀lẹ́bí àti ìyàwó tòbí ó wà. Ọlọ́run kò bá rọ̀ wọ́n lọ́kàn, yóò ṣe láwárí fún alágbára Ọlọ́run. Ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti rí ìròyìn eléyìí tó ti di wípé arákùnrin kan ni wọ́n ti kéde wípé ó di àwátì lẹ́yìn ọjọ́ díẹ̀ tó fẹ́ ṣe ìgbéyàwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́run ó ṣe ní lágbára Ọlọ́run. Ẹni tó jẹ́ wòlíì kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó gbajúmọ̀ gidi gan, Pító Adéwálé Gíwá, ẹ̀yin iṣẹ́ mọ́ òun náà ni ó ti sọ̀rọ̀ nípa ìdojúkọ tó ń kojú orílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí, léyìí tí wọ́n sì àwọn aṣáájú tí wọ́n darí orílẹ̀‐èdè yìí tí wọ́n lóòótọ́ ọ̀nù rárá, àwọn náà ló fà á. Pító Gíwá léyìí tó jẹ́ senior pastor, yẹn pító àgbà nínú ìjọ Awaiting the Second Coming of Jesus Christ Ministry tó wà ní ìlú Àkúrẹ́ lóńdó, òun ló sọ̀rọ̀ yìí lórí ètò kan lórí ẹ̀rọ agbègbè yẹn, ẹ̀rọ ti rédíò nílùú Àkúrẹ́, léyìí tó sì ní wípé orílẹ̀-èdè yìí, èyí tó lè kọ̀fà táàfin nínú àwọn ìdojúkọ yìí mọ́, òun náà ní ká fi ti ẹ̀sìn ṣe, ká so mọ́ òkú ẹ̀sìn, bó jẹ́ ti ẹ̀sìn Islam ni, bó jẹ́ tàwọn ọmọlẹ́yìn Kristi ni, eléyìí nìkan la lè fi yanjú ẹ̀. Nígbà tó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bó bá jẹ́ wípé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò bá jẹ́ ọmọ ìjọ òun ni, bó ti kọ́ síbẹ̀ ni, ó lóun ó ti lé dànù kúrò nínú ìjọ ẹ̀yẹn igbákejì ààrẹ wa lórílẹ̀‐èdè yìí. Ẹgẹ́ bó ṣe sọ, òun nígbà tó di wípé gbogbo àwọn ẹkùn yìí wọ́n wà níbẹ̀, wọ́n ní ó dáa kí wọ́n tètè gbìyànjú báyìí láti rí wípé àlàáfíà jọba. Àmọ́ ní ìsìn, ìjẹ́ lẹ́yàmẹ̀yà, ìjẹ́ lẹ́sìnmẹ̀sìn ó ti fẹ́ máa wà nílẹ̀ báyìí. Nígbà tó wá sọ̀rọ̀, ó lóun tẹ̀ kìlọ̀ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má ṣe dìbò fún aláṣẹ Muhammadu Buhari. Pásítọ̀ yìí ló ní òun sọ, àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ̀, wọn ò gbọ́ ohun tóun sọ. Lóyún nígbà tọ́rọ̀ wá délẹ̀ báyìí, wọ́n dìbò tán fún Buhari, wọ́n tún wá dìbò fún Ọ̀ṣínbàjò, gbogbo nǹkan wá dàrú dàpọ̀, ó di pọ́n ti da lórúkọ mọ́ sàpá, kò sí nǹkan kan tó wá dàbí nǹkan mọ́. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn gan fọhùn bí ọmọ èèyàn lórílẹ̀‐èdè yìí. Ó ní bó bá jẹ́ wípé òun jẹ́ pé òun mọ ẹnìkan tóun mọ ẹ̀yìn aláṣẹ igbákejì ààrẹ wa ìyẹn Ọ̀ṣínbàjò rí ni, àbí wọ́n jẹ́ pé ó jẹ́ ọmọ ṣọ́ọ̀ṣì òun, ó ní òun ti lè dànù. Ó wá níṣẹ́ rí o lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí, pàápàá láwọn apá abìkan, gbogbo ọ̀rọ̀ yìí orí àwọn aṣáájú wa náà ló sì dálé lórí, nítorí wípé kí ni, a ò ní àwọn aṣáájú tí wọ́n mọ ìwé, tí wọ́n sì mọ díjúdíjú ẹ̀sìn bíi ti Sámúẹ́lì. Àwọn aṣáájú wa yìí, wọ́n ní wọn ò tọ́ wa sí ipa ọ̀nà òdodo bó ti kọ́ síbì ní. Wọ́n ní a gbọ́dọ̀ sọ òótọ́ ọ̀rọ̀, nítorí a kò ní àwọn gómìnà yíká orílẹ̀-èdè ni tí wọ́n sì ń gba ìbò lóṣooṣù, wọ́n tún lówó tí wọ́n ń gbà, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò ṣe nǹkan kan. Ó ní lóòótọ́ òun jẹ́ olóṣèlú, ó ní ṣùgbọ́n kò sí ẹgbẹ́ òṣèlú kankan tóun ó gbóríyìn fún, nítorí bóun bá lè rántí, ó ní ẹ lákòókò ìṣèjọba ti ẹgbẹ́ òṣèlú PDP tó kọjá, wọ́n ní ọrọ̀ ajé yìí ó tiẹ̀ ṣètò dá díẹ̀. Ó ní ṣùgbọ́n nígbà tí ìṣèjọba eléyìí wá gba ìkúdà ṣàkóso, wọ́n ní ṣe ni gbogbo nǹkan wá di wípé ó kọjá àlà báyìí, débi pé aṣọ ò wá bọ́mọyẹ mọ́, ọmọ yẹn ti rò wọjà, nítorí pé kí ni, a ò láwọn aṣáájú gidi. Bó ti kọ́ bẹ́ẹ̀, ẹ wò ó, ìtọ́kọ́ bí yìí ó gùn, ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní a ò ní iná ọba, wọ́n ní kò sí ọ̀nà, Kódà kò sẹ́ni tó lè wá dókòwò lórílẹ̀‐èdè yìí. Gbogbo nǹkan báyìí, orí àwọn aṣáájú wa ló wà. Ó lóun ò ní parọ́, nítorí pé láti ọdún 1960, ó ní kò tí ì sí iná ọba tó dúró. Ó ní iná ọba tí ń dákúrekú, ó lóun náà ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọn ní gbogbo àtẹ̀wá jẹ́ wípé igbákejì ààrẹ wa tá a ní tó bá jẹ́ bí Kìrìsìtẹ́nì ni, ṣèbí tó yẹ pé kíni ó ní, ṣùgbọ́n o ó tẹ̀wá jẹ́ Kìrìsìtẹ́nì, ó ní igbákejì ààrẹ wa yìí, ó ní kò wọ ọmọlẹ́yìn Kristi rárá. Ìdí rẹ̀ tó fa ni bó bá jẹ́ pé chọ́ọ̀chì òun ló ń wá o, ó lóun ó ti lè dànù. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ mọ̀ ìtọ́rọ̀ ọ̀rọ̀ òun pọ̀ bí bá ní mọ̀ ká kí mọ̀ ká. Gbogbo ohun tó ṣàwábì yìí náà ló dá lórí wípé ẹ̀yìn gbogbo wàhálà tí dojúkọ tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní orí àwọn aláṣẹ wa òun náà ní kẹ́ ẹ jáde ẹrù ẹ̀bí òun lé lórí. Ẹ fẹ́ gba balance ìròyìn ọ̀hún àbí? Ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti mú ìròyìn ọ̀hún. Ó kún fọ́fọ́ níbi tí Pásítọ̀ Gíwá ti sọ̀rọ̀, tí wọ́n ní àwọn tó jẹ́ aṣáájú wa tí wọn ò lóòótọ́ ọnú, àwọn ni wọ́n wà lórí ọ̀rọ̀ ìdojúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Ọ̀ṣínbàjò ìjákulẹ̀ ọ̀ràn ni, ó ní failure ní bó ti kọ́ síbí ni. Ẹ lè gba balance ìròyìn ọ̀hún ní ojú òpó Daily Post. Ojú òpó Daily Post náà ni mo wà, tó jẹ́ pé owó náà ló sì post ìròyìn yìí, níbi tó ti di wípé ọkọ̀ akẹ́rù òun náà ló mọ̀ ti kọlu ara àwọn kan tí wọ́n máa ń tẹ̀lé ọkọ̀ eléyìí tá a mọ̀ sí mọ́tòbọ́ì ní ìpínlẹ̀ Ògùn. Mọ́tòbọ́ì yìí tí wọ́n ní wọn ò dá mọ̀, òun náà ní ọkọ̀ akẹ́rù yìí wọ́n ló ti rún un pa ní ojú òpópónà Èkó síbàdàn ní ìpínlẹ̀ Ògùn wáhà yìí. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ìjàmbá ọkọ̀ ó ṣẹlẹ̀ ní àdójúkọ ilé epo Ẹ̀yọ̀ ní ọjọ́ Ọjọ́rú, tó sì pa arákùnrin ọ̀hún lójú ẹsẹ̀ ńbẹ̀ náà ni. Wọ́n ní yàtọ̀ sí arákùnrin tó dolóògbé yìí, èèyàn mẹ́ta náà tún farapa nínú ìjàmbá náà. Nígbà tí àjọ Trace tí wọ́n sọ fáwọn oníròyìn, wọ́n ní táǹkà kan tó jẹ́ bíi kọlọ orange báyìí, bí olómi ọsàn, tí nọ́mbà ara rẹ̀ jẹ́ EKY 885 XP àti ọkọ̀ akẹ́rù míì tí nọ́mbà ara rẹ̀ jẹ́ yẹn Scania, tí nọ́mbà ara rẹ̀ jẹ́ RSH 791 XD, òun náà ni wọ́n jọ lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Nígbà tí agbẹnusọ àjọ Trace tó sọ̀rọ̀ yẹn, Babátúndé Akínbíyì, ó ní ẹni tọ́rọ̀ náà ṣojú ló dẹ̀bi wípé ohun tó ṣokùnfà ìjàmbá yìí náà ní eré àsápajúdé tí dẹ́rẹ́bà ọkọ̀ akẹ́rù ti Scania ọ̀hún tó wà. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní eré àsápajúdé yìí ló wà fà á tí mọ́tò bọ́ọ̀yì tó fi jábọ́ lẹ́yìn mọ́tò, léyìí tó wá di wípé ọkọ̀ òun gan oore wọnú gbó. Bóyá bó ti wọ́n jábọ́ yìí náà ni ọkọ̀ akẹ́rù míì ti ń bọ̀, bóyá òun ló fi wá gùn pa. Wọ́n ní kódà èèyàn mẹ́ta míì náà farapa, wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, lẹ́yìn tí wọ́n sì wá fi wípé àwọn òbí arákùnrin tó gbẹ̀mí mì yìí, wọ́n ti wá gbé òkú ọmọ wọn níbi tí ó wà láti lọ rí wípé wọ́n fi ilẹ̀ bò ó láṣìírí. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa, ká mọ̀ fi ọjọ́ lọ́jọ́ lọ. Ẹ ṣàmì àdúrà. Ẹ kí n tún fi ìròyìn eléyìí kí n fi tẹ̀síwájú. Eléyìí ó jẹ́ ìròyìn tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ni nínú tó àwọn gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbà, àwa náà gbọ́dọ̀ mú wá sétí ìgbọ̀yìn, níbi tó ti di wípé bàbá ìyàwó tuntun tó jẹ́ obìnrin eléyìí tó ṣe ìgbéyàwó ní ìlú Jos ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá àti èèyàn méjì míì ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi tí wọ́n ti ń padà lọ sí ìrìnàjò wọn lọ sí ìlú Bauchi. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọn ní ìjàmbá yìí ó jẹ́ eléyìí tó ní agbára púpọ̀. Àwọn tó dolóògbé ọ̀hún, Joseph Dadi, ìyẹn jẹ́ ẹni ọdún 62, 62 years, Gideon Ayuba, ìyẹn jẹ́ ẹni ọdún 39, 39, àti arábìnrin Mary Godi, ìyẹn jẹ́ ẹni ọdún 31, 31 years. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n gbé ẹ̀mí mì ní ọjọ́ Àbámẹ́ta nínú ìjàmbá kan tó ṣẹlẹ̀ láàrin bóyá bíi kìlómítà bíi 30 láti agbègbè Bauchi. Kódà kò tí ì pẹ́ tó kúrò ní Bauchi náà ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, nígbà tí ìyá ìyàwó, arábìnrin Paulina Dadi, léyìí tó jẹ́ pé àwọn wà nù ọkọ̀ Prado Jeep léyìí tó jẹ́ pé Ayuba ló wà á, ni wọ́n ní ìyá ìyàwó òun kò farapa ni, tó sì ti ń gba ìwòsàn lọ́wọ́ báyìí ní ilé ìwòsàn tẹ̀kọ́ṣẹ́ ti Abubakar Tafawa Balewa tó wà ní Bauchi. Dádì léyìí tóun jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ti àjọ TETFund, òun náà ni wọ́n wá ní títí dìgbà tó fi jáde láyé, òun náà ló ṣàlẹ́nu àjọ TETFund. Nígbà tí Ayuba òun náà ó jẹ́ personal driver yẹn, dẹ́rẹ́bà tó jẹ́ pàtàkì, tó ṣe pàtàkì sí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe mọ́ ọ̀rọ̀ òfin ní sí gómìnà ìpínlẹ̀ Bauchi. Ẹgbà tí wọ́n sọ̀rọ̀, kódà omi ọ̀rọ̀ yìí ó gbomi lójú àwọn èèyàn gan, ibi tó ti di wípé àwọn mẹ́ta nínú àwọn mọ̀lẹ́bí ọ̀hún náà ni wọ́n jẹ́ ìláyé lẹ́ẹ̀kan náà níbi tí wọ́n ti ń bọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n parí ìgbéyàwó. Kódà ikú wọn yìí, wọ́n ní ó ti pọ̀ jù Fún àwọn mọ̀lẹ́bí yìí láti gbé bá a ti ń kàgàn, wọ́n ní wọn ò tí ì lè túfọ̀ yìí fún ìyá ìyàwó tó nínú ọkọ̀ yìí. Ìyá ìyàwó nìkan ni ò jáde láyé tí kò sì fi ara pa, àmọ́ bàbá ìyàwó àtàwọn méjì míì, kọ́lọ́hún ó ṣàánú, ni wọ́n ní wọ́n jáde láyé nínú ìṣẹ̀lẹ̀ yìí nígbà tí wọ́n ń bọ̀ láti ibi tí wọ́n ti parí ìyàwó ọmọ. Ẹ láǹfààní láti gba balance ìròyìn yìí lójú òpó Daily Post, òun náà ló post ìròyìn ọ̀hún síta. Àkókò ní bá wọn rí wàhálà lágbára Ọlọ́run. Mo rí eléyìí nínú ìwé ìròyìn The Punch níbi tí aláṣẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ wípé èmi ò mọ̀ nǹkan kan nípa bẹ́ẹ̀ tí ní bóyá wọ́n yọ ẹni tó jẹ́ adarí àbí àjọ eléyìí tó ń rí sí ìgbìmọ̀ ìṣàkóso ti àjọ amúnáwá ti ìlú Àbújá, ayẹyẹ AEDC, àti bí wọ́n ti rọ́pò rẹ̀. Nínú àtẹ̀jáde kan tí Garba Shehu tó jẹ́ agbẹnusọ aláṣẹ léyìí tó buwọ́lù náà ló sọ̀rọ̀ wípé ẹ̀yìn ọ̀rọ̀ tí alákòóso fọ́rọ̀ agbára èyí tó sọ yìí kò lè jó òótọ́ ní eléyìí ò lè jó òótọ́, nítorí wípé àwọn iléeṣẹ́ ààrẹ gan sọ wípé àwọn ò mọ̀ nǹkan kan nínú ọ̀rọ̀ yìí, wípé gbogbo ohun tẹ̀ ń sọ yìí, ẹ̀yìn kò ṣe bí ẹni wípé aláṣẹ Buhari lọ́wọ́ nínú bí wọ́n ti yọ àti bí wọ́n ti rọ́pò rẹ̀. Àwọn tí wọ́n fi ọ̀rọ̀ léde náà ni wọ́n ní aláṣẹ Buhari ló wà nídìí pé bó ti bá wọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àhesọ ọ̀rọ̀ àbí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ káàkiri pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn báyìí láti yanjú ọ̀rọ̀ tó jẹ mọ́ bí wọ́n ti yọ ẹni tó jẹ́ adarí àjọ AEDC yẹn, àjọ amúnáwá. Àmọ́ nígbà tí aláṣẹ Buhari sọ̀rọ̀ látẹnu Garba Shehu, ó ní èmi ò mọ nǹkan kan nípa bí wọ́n ti yọ arákùnrin yìí níṣẹ́ àti bó ti di wípé wọ́n rọ́pò rẹ̀. Ẹ láǹfààní láti gba balance ìròyìn yìí náà lójú òpó Daily Post àti ìwé ìròyìn The Punch. Mo rí eléyìí náà lójú òpó Daily Post níbi tó ti di wípé àjọ ti Ohanaeze Ndigbo lágbàáyé ni wọ́n ti kéde wípé bó bá tiẹ̀ di wípé ẹ̀yìn wọ́n fẹ́ yọ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti ara ẹ̀yà Ìgbò, wọ́n lò nìkan ní ọ̀nà àbáyọ tó lè parí gbogbo ìdojúkọ tó kojú orílẹ̀-èdè Nàìjíríà yìí. Wọ́n ní bí wọ́n bá lè fún àwọn láàyè kó jẹ́ wípé ẹni tí ò bá jí ààrẹ yìí ó wá láti inú ẹgbẹ́ Ohanaeze Ndigbo, wọ́n lò nìkan ló lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọn níṣẹ́ rí o, àwa ò ní, àwọn ti kéde wípé àwọn ò ní kúnlẹ̀ fún ẹnikẹ́ni kó tó di wípé àwọn tiẹ̀ kọ́kọ́ gba ipò ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí, Dókítà Chukwuemeka Ezeife, ló ní Ndigbo wọn ò tiẹ̀ ní wò ó bóyá káwọn ó kúnlẹ̀ fún àwọn ẹkùn míì láti lè rí ipò. Àmọ́ o, àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn apá àríwá ni wọ́n ní irú ọ̀rọ̀ tẹ́tí ẹ̀sán yìí, wọ́n ní kò bá àwọn rárá, wọ́n ní kò tiẹ̀ sí nǹkan tó kàn wọ́n. Nígbà tẹ́ni tó jẹ́ akọ̀wé àjọ Ohanaeze, Mazi Okechukwu Isiguzoro, nígbà tó sọ̀rọ̀, wọ́n ní tẹ́ ẹ bá lè gba ara ẹni tó bá ti wá láti ẹ̀yà Ìgbò láàyè láti lè di ààrẹ lọ́dún 2023, yóò tiẹ̀ rí wípé yóò mú ojútùú, kódà yóò bu òróró òtura sí orílẹ̀-èdè yìí. Gbogbo àìsàn tí ń ṣe orílẹ̀-èdè yìí lẹ́ka òṣèlú yóò láǹfààní láti ràn lọ́wọ́, tó sì tún mú ọ̀nà àbáyọ sọ̀rọ̀ ààbò lórílẹ̀-èdè yìí. Bákan náà ló ní òbí wọn ò bá wá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé yóò dàbí ẹni wípé à ń tó kó òròkò bọ́ sóko òrókò tó ni ẹ̀wọ̀n táwọn ilé ò bá ní from fry pan to fire. Wọ́n ní bẹ́ẹ̀ náà ló ṣe rí. Àmọ́ táwọn kàn lè sọ ni wípé o, ẹ̀yà Ìdìgbò wọn ò ní kúnlẹ̀ fún ẹnikẹ́ni kó tó di wípé àwọn jẹ ààrẹ àbáwọn jẹ aláṣẹ lọ́dún 2023, ṣùgbọ́n gbogbo àwọn ọ̀nà tó bá ti wà ní iwájú àwọn, gbogbo àwọn àǹfààní tó bá ti wà níwájú àwọn, òun náà làwọn lò, nítorí ibi táwọn wà yìí, wọ́n ní kò sí pé àwọn tó ń jó àjò rẹ̀yìn, nítorí iwájú iwájú báyìí ni wọ́n ní ọ̀pẹ́ ẹ̀bìtì ré sí. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn mọ̀ nípa gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ káàkiri, àmọ́ táwọn lè sọ ni wípé kò sí ẹ̀yà míì tó lè tún apá àríwá ṣe yàtọ̀ sí ẹ̀yà Ìgbò, kò dẹ̀ tún sí ẹ̀yà míì tó lè tún mú àwọn okòwò ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kò sí ẹ̀yà míì tó lè mú ìrọ̀rùn bọ́ orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sí ẹ̀yà Ìgbò, wípé yóò sì jẹ́ ohun tó lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ bó bá lè jẹ́ wípé ẹni tí ó bá díje du ipò ààrẹ lọ́dún 2023 àbẹ́ni tí wọ́n bá yàn gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023 ó wá láti ẹ̀yà Ìgbò. Eléyìí tí wọ́n sọ ni wípé ẹ̀yà Ìgbò nìkan ló lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tí a fi dé èbúté ògo. Kókó ẹ̀ náà ní kúkúrú gbòǹgbò. Ẹ láǹfààní láti gba balance ìròyìn yìí lójú òpó Daily Post, ibẹ̀ náà lẹ́tìká, níbi tí àwọn tí Ohanaeze Ndigbo tí wọ́n sọ̀rọ̀ pé ṣẹ́rí ẹkùn gúúsù ìlà oòrùn, àwa ò ní kúnlẹ̀ ká tó tiẹ̀ di wípé bóyá a fẹ́ gba ìdíje dupò ààrẹ, ṣùgbọ́n táwa lè sọ ni wípé ẹ̀yà Ìgbò nìkan ló lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Eléyìí náà tún lágbára bí ẹ jẹ́ tẹ̀síwájú dàbí ẹni pé a ò fẹ́ bẹ́ẹ̀ ní àkókò púpọ̀, kí n lè ka bóyá bíi méjì sí mẹ́ta tó kù lọ́wọ́ mi bí yìí.
Ẹgbẹ́ gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo ló ti ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ní gbogbo ìdí pàtàkì láti rí wípé wọ́n tún gbégbá orókè nínú ètò ìdìbò gbogbogbò, ìyẹn ìdíje dupò ààrẹ lọ́dún 2023. Gómìnà Hope Uzodinma ló sọ wípé àwọn ò tí ì rí ìdí tí yóò fi di wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ní lè díje padà fún ẹgbẹ́ APC, nítorí wípé aláṣẹ Muhammadu Buhari eléyìí tó léwájú ìṣèjọba tó ń lọ lọ́wọ́ yìí, ó ti ṣe dáadáa. Kódà aláṣẹ Muhammadu Buhari ó ti fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ púpọ̀ púpọ̀ jù. Oníṣẹ́ rí o, ìjọba aláṣẹ Muhammadu Buhari tó ṣèjọba lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti lè di wípé òun ló ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tí kò tiẹ̀ fi sí àjàkálẹ̀ àìsàn kòrónà ju bó ti yẹ lọ. Gẹ́gẹ́ bí Uzodinma ṣe sọ, ó ṣe lójú ọ̀rọ̀ yìí nígbà tó bá àwọn aṣojú ilé sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú aláṣẹ Buhari. Gómìnà yìí náà ló wá sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC, àwọn náà ló ń darí púpọ̀ nínú àwọn ìpínlẹ̀ àtàwọn ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Fún ìdílé yìí, ó ló dá òun lójú wípé ẹgbẹ́ òṣèlú APC yóò tún padà wá ṣèjọba lẹ́ẹ̀kan sí ìyẹn lọ́dún 2023. Kódà ó sọ báyìí, ó fọwọ́ ẹ̀gbáyà bí mo ṣe ń wò ó níbí yìí nígbà tó sọ̀rọ̀. Ó ní iṣẹ́ rí o, ẹgbẹ́ àwọn tó wà ní ẹgbẹ́ òṣèlú APC ó náà ti pọ̀ sí ti tẹ́lẹ̀ lọ. Fún ìdílé yìí àti pé gbogbo ohun tí gbogbo wọn wò yìí, ó ní ṣẹlẹ̀ṣẹ̀ Buhari ṣé kò ṣe dáadáa ni? Gbogbo ìpínlẹ̀ tí ṣé kò ṣe dáadáa ni? Ní ìjọba ìbílẹ̀ yìí ṣé kò ṣe dáadáa ni? Fún ìdílé yìí, ọlọ́dàn lójú pé aláṣẹ Buhari ti kó ipa ribiribi láti mú àtúnṣe bọ́ orílẹ̀-èdè, nítorí pé a ò ní ìdojúkọ kan tó ń kojú wa. Fún ìdílé, ó wá dòun lójú wípé o aláṣẹ Muhammadu Buhari ni yóò túbọ̀, pàápàá ẹgbẹ́ òṣèlú APC ni yóò túbọ̀ túra orílẹ̀-èdè Nàìjíríà padà, wípé ká tún gbìyànjú ká rí wípé ẹgbẹ́ òṣèlú APC òun la dìbò fún lọ́dún 2023. Bí wọ́n ti kọ́ bí yìí lòun náà ni mo ti kà á. Ó ní ṣe rí òmùdù tó orílẹ̀-èdè yìí wà báyìí, òun náà ni wípé aláṣẹ Buhari ó ṣe dáadáa, lè tó di wípé kódà ọ̀rọ̀ ètò ààbò tẹ̀sán yìí gan, ó ní kò rí bẹ́ẹ̀ ṣe ń rò ó. Ó ní ayé gan ó dẹ gbogbo èèyàn lọ́rùn, ọkàn gbogbo èèyàn balẹ̀, ara ọ̀kan anybody, that is to say àwa òkè pé kádìje dipò fún ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023. Ẹgbẹ́ balance ìròyìn yìí nínú ìwé ìròyìn Daily Post, òun náà ló post ẹ̀ síta. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn eléyìí wá. Eléyìí ó dàbí ẹni pé ó gbẹnu tán, ó fẹ̀mí lẹ́yìn díẹ̀, nítorí pé ẹnìkan tí wọ́n ló kópa nínú bí wọ́n ṣe ṣe ìfilọ́lẹ̀ ìpinnu àti àjọ bó ti di wípé ti ọlọ́dún 5 eléyìí tí àjọ NDLEA tí wọ́n gbé kalẹ̀ láti lè kojú ìṣòro ọ̀rọ̀ àṣìlò oògùn lórílẹ̀‐èdè yìí àtàwọn míì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní ó ti farakásá àìsàn COVID-19. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ìgbésẹ̀ yìí gan ló tún wá di wípé gbogbo àwọn tí wọ́n wá kópa nínú ayẹyẹ yìí tí wọ́n wà lọ́jọ́ ajé yìí, gbogbo wọn ló tún wà nínú ìpayà báyìí. Ẹni yìí náà ni wọ́n ní ó tẹ̀ ti gba àjẹsára COVID-19, wọ́n ló ti gba vaccine, àwọn bó tún ṣe wá di wípé ó tún wá test positive sí COVID-19 yìí, wọ́n ní kò wá yí àwọn ṣe rántí pé ìjọba àpapọ̀ pé wọ́n ti fòfin dílẹ̀ wípé gbogbo pàápàá ìpínlẹ̀ Èkó náà, wípé everybody, gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa rí wípé wọ́n gba àjẹsára kó tó di wípé wọ́n lọ síbi patí yìí. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ó di wípé wọ́n fẹ́ lọ síbi ayẹyẹ yìí, láàrin wákàtí 24, wọ́n ló wá tún lọ ṣàyẹ̀wò padà. Ìwẹ̀ náà tó wá rí wípé ó ní àìsàn yìí lára, àmọ́ wọ́n tẹ̀ tí wá kọ́kọ́ ṣe ayẹyẹ yìí lọ ná kán tó wá rí wípé èsì jáde wípé arákùnrin yìí ó ní àìsàn COVID-19. Bẹ́ẹ̀ kẹ̀rí ó jókòó sí àárín àwọn èrò, àmọ́ nígbà tí wọ́n wá sọ̀rọ̀, arákùnrin yìí lòun ti gba àjẹsára yìí láìpẹ́ yìí. Ẹgbọ́n, lẹ́yìn ìgbà tó ti gba àjẹsára, kí ló dé tó tún fi wá ní àìsàn COVID-19? Torí wọ́n ní kó tó ṣe àkótó gba àjẹsára yìí, wọ́n ní kò ní lára tẹ́lẹ̀, àmọ́ ní ìsìn báyìí ó ti wá ní àjẹsára tó ń pọ̀wọ́ àìsàn ẹ, ó ti gba àjẹsára ọ̀hún. Nígbà tó wà tó padà ṣàyẹ̀wò lẹ́yìn ìgbà tó gba àjẹsára yìí, wọ́n wá rí wípé àìsàn COVID-19 ti wà lára rẹ̀. Ẹ wá mọ̀ tó wá ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn tí wọ́n jọ wá wà níbi tí wọ́n ti ṣayẹyẹ yìí, gbogbo wọn báyìí ni ẹ̀rù ti ń bà, nítorí ó dàbí pé wọ́n jọ jókòó papọ̀ ní kọ́lọ́ òun ṣàánú wa. Ẹ̀yìn ẹ má jẹ́ kájú bá ẹ láǹfààní láti gba balance ìròyìn ọ̀hún, nítorí wípé ó dàbí pé inú ìpayà ni àwọn eléyìí wọ́n wà. Wọ́n wá ní wọ́n wá kọ lẹ́tà báyìí sí gbogbo àwọn tí wọ́n wà níbi ayẹyẹ ọ̀hún wípé gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ wípé òun wà níbi tí wọ́n ti ṣe ayẹyẹ yìí láìpẹ́ yìí, tó bá ti wá rí wípé ara òun ò fẹ́ máa yá, àbó òun ti ń wúkọ́, àbó òun ti rí àwọn kankan, kó tètè yá rí wípé òun lọ ṣe àyẹ̀wò COVID-19, nítorí wípé àwọn ti rí ẹni tí ó fara kááṣá àìsàn yìí. Àwọn ìròyìn yìí ó pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀, àmọ́ kó tó di pé a máa dánu dúró, Ẹ jẹ́ kí n tún sọ eléyìí níbi tó ti di wípé àwọn apá àríwá ni wọ́n ti tako bí wọ́n ti fẹ́ fi kún owó epo bẹtiró. Eléyìí ó ṣeéṣe kẹ́ ẹ máa gbọ́ káàkiri láwọn inú ìwé ìròyìn wa àbí láwọn ìròyìn tá a máa kà lọ́sàn-án àti nírọ̀lẹ́. Ní fún ìdí eléyìí, ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà ẹyọ kan nínú ẹ̀ nípa bó ti di wípé Uzodinma ti sọ̀rọ̀ wípé wá sí ọdún 2023, kí gbogbo wa ká gbìyànjú wípé ẹgbẹ́ òṣèlú APC òun náà la dìbò fún. Wọ́n ní aláṣẹ Buhari, wọ́n ló ń ṣe dáadáa lákòókò yìí. Ẹ gbọ́ níbi tẹ́yìn náà wà ṣe bẹ́yìn náà wò ó. Wọ́n ní Buhari, wọ́n ní is doing well, bí àṣà comedian wa kan, Mr Macaroni bọ́yẹ kọ́bẹ̀. Uzodinma ní Buhari is doing well lákòókò tàwa. Fún ìdí eléyìí, gbogbo wa ká fọkàn wa balẹ̀. Wọ́n ní ká dìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Ẹ gbọ́, wọ́n ní Buhari ṣe dáadáa. Èmi ò dáhùn, èmi ò béèrè béèrè, àmọ́ tí Uzodinma sọ bì ní wípé aláṣẹ Buhari ó ń ṣe dáadáa ní àkókò tá a wà yìí. Bó bá ṣe wá jẹ́ èròǹgbà tí ẹ mọ̀ fi hàn bẹ́ẹ̀, ẹ mọ̀ dèmí lò, àmọ́ gbogbo alájọmọ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ wò ó, kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tàárọ̀ òní. Ẹ má gbàgbé pẹ̀lú bá wa dọ̀rẹ́ káàkiri lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ̀dẹ̀ tí aago rán létí lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín ní ìkànnì BGI TV. Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín títí di ọ̀sán àti ìrọ̀lẹ́ táwọn máa pàdé láwọn ìwé ìròyìn, láwọn ìròyìn wa káàkiri, ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ já ṣe dáadáa, ire ló pé, ìkà ò pé. Ẹ káàárọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.